Amebo, make you shut up your mouth. Aba Amebo, make you shut up your mouth. Amebo, make you shut up your mouth. Amebo, make you shut up your mouth. Sister Amebo, make you shut up your mouth. Ah ah Amebo, make you shut up your mouth. Brother Amebo, make you shut up your mouth. Amebo, make you shut up your mouth. Madam Amebo, make you shut up your mouth. Amebo, make you shut up your mouth. Mr. Man Amebo, make you shut up your mouth. Amebo, make you shut up your mouth. Bẹ́ẹ̀ ni, mo tún ti dé, mo ti dé ẹ̀gbẹ́, mo ti ṣàdéhùn fún yín tẹ́lẹ̀. Amebo ráyé wá, Amebo kò ráyé wá. Mo ti gbé sledgehammer dé, mo fẹ́ fọ́ ọmọ Amebo lórí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, mo ti gbé sledgehammer dé, mo ti dé pẹ̀lú hammer ńláńlá. Èmi ò gbá Amebo láàyè o. Láàrin ọkùnrin, láàrin obìnrin, láàrin ọmọdé, láàrin àgbà. Tó bá yọjú sí mi kó gbá Amebo wá, mo lẹ́ sledgehammer lórí ni. Èmi ò jí sòro o, èmi ò jí sòro ni mo lè fi máa ń sọ fún yín. Ẹ̀yin ọkọ àtìyàwó nulẹ̀, ẹ má fàyè gbá Amebo, ẹ má fi àyè gbá Amebo. Kí ni mo pè é? Amebo. Ẹ̀gbọ́n tí mo sọ, Amebo, ẹ má fàyè gbà wọ́n rárá, ẹ má fàyè gbá Amebo. Package l'Amebo máa ń bá wá sínú ilé ni mo ti kọ́kọ́ gbórin yẹn sílẹ̀ pé Amebo, make you shut up your mouth. Amebo, make you shut up your mouth. Sister Amebo, make you shut up your mouth. Amebo, make you shut up your mouth. Brother Amebo, make you shut up your mouth. Amebo, make you shut up your mouth. Kámẹ́bọ tẹnu ni, ká padlock ẹnu Amebo ni. Ẹ lu òsí ètè òkè, ẹ lu ihò sétè òkè ìsàlẹ̀, ẹ fọwọ́ kó ètè méjèèjì papọ̀ báyìí, ẹ mú lágídí, ẹ̀yìn kẹ́ dì í lọ́wọ́ mú, ẹ dì í lẹ́sẹ̀ mú. Ẹnìkan fọwọ́ mú ètè ẹ̀ méjèèjì papọ̀, ẹ fà á jáde, rí gbóná, ẹ tì í bọ ètè rẹ̀ méjèèjì, ẹ tì rí gbóná bọ̀ kó gún tókè kó jáde ní tìsàlẹ̀, kó tó di pé yóò pé ẹ òun mọ̀rora. Ẹ yọ́pọ̀ mẹ́ ti kọ́kọ́rọ́ bọ̀, ẹ ti pa, ẹ bá fi iodine sí spirit, ẹ máa fi ra kọ́gbẹ́mọ bẹ́ẹ̀. Ẹ pass rọ́bà sẹ́gbẹ̀ẹ́nu, ẹ máa fi fún un lóúnjẹ. Báwọn dókítà, àwọn nọ́ọ̀sì wa ti máa ṣe, wọ́n pass rọ́bà sẹ́gbẹ̀ẹ́nu ẹ̀ báyìí ni. Amebo, make you shut up your mouth. Aba Amebo, make you shut up your mouth. Sister Amebo, make you shut up your mouth. Amebo, make you shut up your mouth. Brother Amebo, make you shut up your mouth. Amebo, make you shut up your mouth. Ẹ Amebo gbọ́dọ̀ tí ẹnu pa ni. Masa Abbas Comedy TV, mo tún dé, mo dé pẹ̀lú sledgehammer. Tòní yìí tún kọjá bẹ́ẹ̀. Tẹ̀gbọ́n mo sọ fún yín, tòní yìí kọjá bẹ́ẹ̀, mo tún dé, sledgehammer ńláńlá mo gbé dé. Òun sámẹ̀bọ̀, òun tẹ́rí sí, òun gbà kan, òun kú ni. Kò sínú pò jẹ́ ń kérò rárá, òun gbà lẹ́ẹ̀kan báyìí, òun já sálìkì àmọ́ ni. A gbọ́dọ̀ máa fi àyè gbá mẹ̀bọ ọkọ àtìyàwó. Àwọn amẹ̀bọ yẹn ló ń danú lérú. Àwọn amẹ̀bọ ló ń da inú ilé ọkọ àtìyàwó rú. Àwọn ló ń forí wọn sọra wọn gbàgbàgbàgbà. Àwọn ló ń dà wọn lórí rú. Ilé tọ́lọ́run ti kọ́, ilé ọlá, ilé ọlà, ilé ìkẹ́ tó jẹ́ ilé ọkọ àtìyàwó, támẹ̀bọ bá torí bọ inú ilé, tẹ́ bá gbà láàyè, á da àárín ọkọ àtìyàwó rú, ilé ọlá náà á wó kalẹ̀. Ló jẹ́ kémi ó ṣètì amẹ̀bọ o. Mi ò gbà támẹ̀bọ rárá tọ́. Gbọ́ yìí sọ yìí, gbọ́ yìí sọ òun, gbélé fún tọ̀hún, gbélé ìfẹ́lẹ́ yìí. Tó bá tíra iwájú mi, máa lé ẹni àmọ̀ lórí, kò yí ẹ. Àwọn kan dẹ̀ mọ̀, wọn lè gbé níwájú èmi ọkọ aṣẹ́wó fúnra mi náà. Èmi tó yẹ pé mo tó obìnrin jọ rẹpẹtẹ ní gbogbo obìnrin èmi lọ́kọ wọn tó fi méjì ẹsẹ̀ ń bí báyìí. Àwọn obìnrin ní kí n máa lọ, kò séwu. Bẹ́ẹ̀ ni wọ́n ní kí n máa lọ. Kó tó di pínyàn lè bá débi pé wọ́n fìyàn jẹ oyè ọkọ aṣẹ́wó. Ẹ̀gbọ́n tí mo pè é ní ọkọ aṣẹ́wó. Ẹ̀gbọ́n ẹ láti yín. Ẹ̀gbọ́n tí Pàṣọ sọ ni, ó ní ẹ̀fọ́ mo dórin tiẹ̀ kó lè gbọ́ ohun tí mò ń sọ. Ẹ̀fọ́ mo dórin tiẹ̀ kó lè gbọ́ ohun tí à ń sọ. Ẹ̀fọ́ mo dórin tiẹ̀ sẹ́ kó lè gbọ́ ohun tí mò ń sọ. Ẹ̀fọ́ mo dórin tiẹ̀ o kó lè gbọ́ ohun tí mò ń sọ.
Ẹ fọmọdórin tí wọ́n kàn gbọ́n tí mò ń sọ. Amẹ̀bọ kẹ̀, amẹ̀bọ ráyé wá, wọ́n ti balẹ̀ ọlá jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ilé ọkọ àtìyàwó tó dùn, táàrin wọn dùn tó kún régé. Táwọn òbí ọkọ, àwọn òbí ìyàwó, tínú wọn ń dùn pé ọmọ àwọn rọ́kọ rere. Bẹ́ẹ̀ ni tínú ìdílé ọkọ àtìyàwó ń dùn wípé ọmọ àwọn ríyàwó rere. Ọlọ́run á wà méjèèjì látọ̀run, wọn bára wọn wá so wọn papọ̀ nílé ayé. Tẹ́ ẹ bá gbá mẹ̀bọ láàyè, wọ́n á dànù ilé ọlá rú. Mo ti dé sledgehammer ńláńlá, mo gbé wá fámẹ̀bọ láàárọ̀ yìí. Ó ń tẹ́rí sí, ó ń gbà kan ní ò lè gba méjì. Wàláhì tàlá, ò lè gba méjì, ọ̀kan péré ni. Ò ní rútú tó fi já sọ́run. Lọ́jọ́ ń kọ́kọ́ forin lé amẹ̀bọ, make you shut up your mouth. Amẹ̀bọ, make you shut up your mouth. Brother amẹ̀bọ, sister amẹ̀bọ, mama amẹ̀bọ, bàbá amẹ̀bọ, me na shut up una mouth. Amẹ̀bọ, make you shut up your mouth. Mo tún dé bí mo ṣe ń dé. Mo dé. Èmi ọ̀tá ẹni bí. Èmi ọ̀tá àkà. Inú ilé ọkọ àtìyàwó ò gbọ́dọ̀ dàrú. Kò gbọ́dọ̀ dàrú o. Láti rí ọkọ tó wùyàn kò rọrùn. Gbogbo ẹnu mo fi sọ́sìn tí Al-Qur'an. Kí obìnrin kó tó rí ọkọ tó wù ú, àfẹnitọ́lọ́run bá gbà fún. Bẹ́ẹ̀ ni àwọn míì á ní à ó tí ì lọ́kọ látijọ́ yìí, sọ́kọ wá dàbí búrẹ́dì téèyàn rà lẹ́gbẹ̀ẹ́ títì ni. Ṣé ọkọ dàbí gúgúrú tí yòó gúgúrú ọmọ lọ láì pẹ́ úrú wá o, mo fẹ́ ra pẹ́ úrú, sọ́kọ rí bẹ́ẹ̀ ni? Ọkọ ò rí bẹ́ẹ̀, Ọlọ́run ní yàn fẹ́ dà. Ìgbà míì ọkùnrin ó kọ́ àdúgbò lọ ṣálálu tí wọ́n dá tí wọ́n dá, obìnrin ò ní rẹ́ni tó wù láàrin ẹ̀. Gbogbo ìlú gan lè mọ rẹ́ni tó wù. Ó lè jẹ́ pẹ̀lú tó jìnnà jìnnà lẹ́nìkan kàn ṣàdédé wá, bóyá wá kí èèyàn rẹ̀ ń bì ní ọkọ̀ tọ́lọ̀ yàn fún ọkàn pàdé ara wọn ni. Ẹ̀rí báàrí ni mo fi ní kò rọrùn, agbára ọ̀wá, ògùn ọ̀wá. Mo ní làákàyè, mo lóye, mo mọ̀yán wò, kò pé kó rọ́kọ rere mú. Bẹ́ẹ̀ náà dẹ̀ níyàwó. Wàláì tàláì bẹ́ẹ̀ níyàwó. Ìgbà míì obìnrin ọ̀pọ̀ lọ ṣalalu rẹ́gẹ́dẹ́ tí gbogbo wọn da lẹ́wà, tí wọ́n da níwà, ọkùnrin lè mọ́re tó wù láàrin wọn. Èyí tí wà wọn bára wọn mu, tí sítà wọn bára wọn mu, ó lè má sí láàrin wọn rárá. Wọ́n kàn jọ máa sọ̀rọ̀, wọ́n máa sọ̀rẹ́ lásán ni. La fi ń sọ wípé àti rí ìyàwó rere kò rọrùn. Àti rí ìyàwó rere gbé sínú ilé ó tayọ pé mò ń fagbára wa, mò ń fògùn wa, àfẹnutọ́lọ́ ń bá yàn fún wọ́ọ́rọ́wọ́. Ilé ọlá ṣe wá lè tòrò tán. Ọkọ àtìyàwó ti wá ríra wọn, wọ́n ti fẹ́ra wọn, táàrin wọn ti dùn, ohun gbogbo ti ń lọ mẹ̀lọmẹ̀lọ. Àwọn ọkọ àtìyàwó mi náà dẹ̀ ń bí mọ̀mọ́. Ọ̀dẹ̀ làwọn ọkọ àtìyàwó mi gan, ọ̀dẹ̀ burúkú. Wọ́n pọ́n àmẹ̀bọlé ju ọkọ wọn lọ. Wọ́n pọ́n àmẹ̀bọlé ju ìyàwó wọn lọ. Tí àmẹ̀bọ bá gbé ọ̀rọ̀ fọkọ lẹ́yìn, kàkà kó sọ pé èmi ò gbà o, yóò wá gbọ́ ohun támẹ̀bọ sọ, yóò wá fi sínú, yóò máa fi ṣèwà wù síyàwó. Ìyàwó ọmọ bí wàhálà kò ní sọ. Kí wọ́n parí ìjà jù bẹ́ẹ̀ lọ, kíjà ọ̀tán kò ní sọ ẹni tó sọ̀rọ̀ náà. Bẹ́ẹ̀ náà dẹ̀ níyàwó náà, tí wọ́n bá gba ọ̀nà ọ̀dọ̀ ìyàwó wọlé, tí wọ́n gbé fún ìyàwó tó farabalẹ̀, tó gbé odù kàǹkà, tó gbélé lọ́wọ́, yóò máa dànù lérí, yóò máa fara ní ọkọ, inú ilé ò ní dá mọ́. Ọkọ máa bẹ̀ pé kí ló dé, kí ló gbọ́, wàláhì kò ní sọ. Kí gbogbo ọba ìlú, aráàlú, olóyè ìlú, ìmáàmù ni, pásítọ̀ ni, babaláwo, kí wọ́n á péjọ, kí wọ́n parí ìjà náà, wàláhì kò ní sọ ẹni tó sọ̀rọ̀ náà. Àwọn amẹ̀bọ rògùn ṣe débẹ̀. Wọ́n è jẹ́wọ́, wọ́n è sókọ àwọn tí máa da lérù ni wọ́n è sókọ wọn. Ẹni tí wọ́n sọ fún nìkan ni màá mọ̀ lọ́kàn ara rẹ̀. Mo fi sọ yí pé ìyàwó pọ́n amẹ̀bọ lé ju ọkọ rẹ̀ lọ. Ọkọ pọ́n amẹ̀bọ lé ju ìyàwó rẹ̀ lọ. Ṣe rí pé mòmú wàhálà méjèèjì làwa fi ń là yín lójú. Masa Abbas Comedy TV lélẹ́yìí, èmi ti dé, èmi ò jí sòro o. Èmi ò jí sòro. Èmi ò jí sòro rárá. Òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé ni. Òótọ́ ọ̀rọ̀ confirm, òótọ́ ọ̀rọ̀ ò fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀ pa fídíò tó ń wo, èmi ò bí ẹ kò wò ó. Mi ò bẹ́ anybody, ọ̀gọ̀rọ̀ yẹn ti tẹ̀lé mi lẹ́yìn already. Gbogbo àwọn obìnrin àgbáyé kó tó di pé wọ́n lè parapọ̀, wọ́n wá fi mí jẹ oyè ọkọ aṣẹ́wó. Ẹ̀yin rò pé iṣẹ́ kékeré ni? Ṣé ẹ rò pé iṣẹ́ kékeré ni? Yìí ń to tọ́ọ̀nù lórí àwọn obìnrin ni. Ọ̀tọ̀ lẹ́ni tó laago 7 àárọ̀ sáago 8, látago 8 sáago 9 ọ̀tọ̀ lẹ́ni tó ní, aago 9 sáago 10 ọ̀tọ̀ lẹ́ni tó ní, 10 sí 11 ọ̀tọ̀ lẹ́ni tó ní, 11 sí 12 ọ̀tọ̀ lẹ́ni tó ní, 12 sáago 1 ọ̀tọ̀ lẹ́ni tó ní, aago 1 sáago 2 ọ̀tọ̀ lẹ́ni tó ní, bó ṣe lọ́nu. Wọn àdẹ̀ kí ń bára wọn jà sí, ó ti yá àwọn eléyìí wọ́n sọ jí. Tó bá ń gbọ́ ẹ̀fọ́ mọ́dọ́rin tiẹ̀ kó lè gbọ́ ohun tí mò ń sọ, ẹ̀fọ́ mọ́dọ́rin tiẹ̀ o kò lè gbọ́ ohun tí mò ń sọ. Àwọn eléyìí ti understand. Kò dìgbà tí wọ́n bá tó kọ mọ́dọ́bẹ tí wọ́n tí wọ́n kó gbogbo ètútú jáde. You are welcome back to my channel. This is Master Obas Comedy TV live. Yeah, before I go, you know I really appreciate all you my subscribers all over the world. Yeah, among Nigerians, among people outside the country, I normally appreciate, I normally greet everybody. Yeah, thank you for subscribing to my channel. It is only one time. Just only one time. If you have subscribed and you are not seeing my notification, just press the bell beside the subscribe. It will now change into three bells. One down, they cross it. One in the center, open. One at the hub, they painted it the white or black color in some phones. You now press on that top one, the one they write ALL, all. Yeah, it will now change. Now you have subscribed to the notification. As soon as I release my video into my YouTube channel, you will be the number one to see my video. Do that now. Thank you. You are welcome back. This is Master Obas again. Can you see? Amebo has no level. Amebo no get level at all. Me, I dey tell you now. Amebo no get level. They no get standard for where I dey. Me, I don come o. I no dey jí sòro. I don come kpakarapa. I dey standby. I don carry heavy sledgehammer come for amebo. Once you surface yourself to me, you comot your head, you surface like this, I put a hammer, gbaga. Na only once you go take take am, no fit take am twice. No be joke, no be lie. One and a half sef no go fit take am, na only one. That one sef no go reach. Just to say three quarter now go give una for head, una go understand. Straight forward, you don go heaven. Me, I no dey give chance to all these amebos o. I no dey allow them. When you see female amebo, no dey give am chance. When you see male amebo, no dey give am chance. If you see girl as amebo, confirm amebo, polish amebo, no dey give am chance. If you see boy amebo, no dey give am chance. You see man amebo, abeg, no dey give am chance. You see man amebo, confirm amebo, polish one. Ah, no dey give am space at all, no dey give am chance. No dey allow amebo, no dey give them chance. Today na today o, me I don come with sledgehammer to knack, to knack, to knack on the head all those amebos around. I think see am. Yeah, that is why I always say it. To become a couple in this life is not easy. Truly speaking, sincerely speaking, before someone, a man, can become a married man, it's not a joke. It's not matter of joke. Before a lady, a beautiful girl, can become a good housewife, it is not an easy job. It is not a day you can just see, it is not just a thing you can just see your better half ordinarily. Can you see? Ordinarily, ordinarily, without stress, there always be a stress. I'm telling you sincerely. 10 boys may be following you. 10 boys may be following you, worrying you that they want to get married with you. Forget about fornication. Forget about adultery. Forget about ìṣekúṣe. These people dey come to you say, "Ah, I want you to be my legal housewife. I want you to be my legal housewife. I have checked you from A to Z. I've observed you, everything about you. I've studied you. Even I have asked different people, experienced people to help me study you. We have the same result, that you are good to be a legal married housewife. Can you see it? Can you see it? People are telling you, different boys are telling you that you are qualified. You are qualified, you are qualified to be a good housewife. Can you see? Not only one person. If it is only one person now telling you, you might be thinking that person is finding one way or the other to make sure you become a wife or to fornicate with you or to do adultery with you. Can you see it? When you count one now, two, three, four, five, up to 10 or 15 or 20 boys, different type of boys living in different areas, coming to meet you, coming to give you headache almost every day. Sister, I love you. Sister, I like you. I want you to be my wife, my future partner. Some would like to tell you, I want to be my sweetheart forever.
Some will tell you, "I want to be my heart, my angel." Different type of these languages. Telling you from time to time, almost every day by day, giving you happiness in your life, telling you sweet, sweet, sweet words. Yeah, you might thinking some are playing. You might be thinking all of them are playing. They are not playing. They are exactly telling you what is happening in their own mind. They are expressing their own mind to you. They are expressing what is worrying them in their own mind to let you know their feelings. Can you see it? They love you. They have interest in you. They want you to become their housewife, real housewife, legal housewife, comfortable housewife. A better heart that will give them rest of mind till the end of their life. Can you see it? Then how are you going to know the one you will pick? That is where the problem is. Yeah, can you see it? It is not easy to see a good husband. It is not easy. Yeah, if it is only one person running after you now, following you, disturbing you, that one is simple. That one is simple. Even it's not simple again. Because if you just say you chook head anyhow, you put your head anyhow, you agree for the man anyhow, it may turn to another thing. You have to study very well. Study very well. Some even will tell you, say, "I will go to my pastor and ask my pastor. I'm tired of this. I don't know which one to do." Can you see girls, beautiful girl? And that is how they do. "I don't know what to do. It has tired me. They are two now giving me headache, and I love the two. Both of them are good." This one is not for fornication or adultery. They are coming purely to have legal marriage with you. They want to take you to court, to mosque, to shrine, to join together as one, to join in a legal way, to become a good husband and a housewife. Can you see it? This one is not a joke. So at times, women do confuse, men do confuse. This is truly speaking. This is truly speaking. When two person, three person are after you to marry you, and all of them are good, the same character, the same wealth, the same health, can you see? A woman will get confused. They will get confused. And at times, confusion do come, even many times. Where this one is rich, the character is not somehow good. This one is poor, the character is good. Confusion now comes. That is why I'm saying it, to get a better husband, to involve yourself in the legal marriage that will result into better in future, it is only Almighty God that knows. That is why we need to believe in prayer. That is why we need to believe in prayer. That is why we need to get closer to Almighty God. That is why we need to get closer, closer, closer to our God, our Almighty God. That is why we need to get closer to the mosque, to the church, to the shrine. That is why we need to get closer to our pastors, our pastors, our Muslim scholars, our Muslim scholars, our babalawos, our herbalists, our herbalists, for our lecturers to give us better experience on how to acquire a good husband, a good housewife. It is not an easy thing to do. It is only Almighty God that can assist, but you don't need to rest. You don't need to rest, my sister, my brother. That is why I say, "Amebo, make you shut up your mouth. Amebo, make you shut up your mouth. Sister Amebo, make you shut up your mouth. Brother Amebo, make you shut up your mouth." Shut up una mouth. I don come with sledgehammer. To be a good wife, to join together as a good husband is not an easy thing. To join together as a couple is not an easy thing. All those things I gather together that pain my body. Now, two couples have suffered. They have suffered to see each other, to join together. Maybe they have do courtship for almost 5 years. Some do 10 years, some do 15 years before they later marry. Different, different of challenges along the way. Different, different type of troubleshooters along the way. Different, different type of headache, misunderstanding almost from time to time before they later join together, before they able to understand themselves a little bit to become a housewife, a good housewife and husband, a legal husband. Can you see? It is not easy at all. It is not easy. Now they have joined together. They have joined together as husband and wife now. Can you see? See the stress you have passed through. See the troubleshooting you have passed through. All those one gather together to become you, to make you become husband and wife and join together in a legal way. Can you see it now? You have joined together. You have joined together. Now, ẹ káàbọ̀ sí channel yìí.
Ẹ dákun, má bínú pé òyìnbó pọ̀. Àkúgbó òyìnbó yẹn náà tagétagé náà là ń sọ ọ́, ṣùgbọ́n ẹ máa bá fọpọlọ gbé e. Ẹ máa bá mi fọpọlọ gbé e. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin tẹ́ ẹ ti tọwọ́ bọ̀wé àdéhùn pẹ̀lú mi, tẹ́ ẹ ti subscribe. Tó jẹ́ wípé ẹ darapọ̀ pẹ̀lú iléeṣẹ́ Master Abbas Comedy TV ní live. Tẹ́ pé ẹ máa ń pè mí, ẹ máa ń gbà mí nímọ̀ràn, ẹ máa ń wo fíìmù mi lójoojúmọ́. Ọlọ́run máa jẹ́ kó dáa fún yín o. Ilé ọ̀nà yín kò ní bàjẹ́ láéláé. Àdúrà yín ti gbà, ó dẹ̀ ti gbà lọ láéláé ni. Àní sì ṣe, àní sì jẹ, àní sì mu, àní sì lọ̀rọ̀ wa tó ti dayọ̀ kò ní bàjẹ́. Ọ̀rọ̀ wa tó ti dayọ̀ kò ní bàjẹ́. Ọ̀rọ̀ wa tó ti dayọ̀ kò ní bàjẹ́. Ibi tó wá kù díẹ̀ sí, tọ́rọ̀ wá kù díẹ̀ sí, bàtà ń ta wá lẹ́sẹ̀ á. Ọlọ́run bá wa kún mi ìtura sí. Ọlọ́run bá fi dùn wá nínú, á fi dùn wá nínú, á fi dùn wá nínú. Gbogbo oore tá à ń retí, tá à ń garùn wò níwájú, tó ń wù wá kó tẹ̀ wá lọ́wọ́ láìpẹ́ láì jìnnà, ó máa tẹ̀ wá lọ́wọ́ pẹ̀lú ògo tọlọ́run ọba. Lágbára Ọlọ́run ọba, lágbára Jesus Christ, lágbára Muhammed, lágbára Ọ̀rúnmìlà, ó máa tẹ̀ wá lọ́wọ́. Gbogbo oore tó ti wá tẹ̀ wá lọ́wọ́, láwọn oore tó dáa tí ń bẹ lọ́wọ́ wa, tí ń bẹ lọ́wọ́ àwọn ọmọ, tí ń bẹ lọ́wọ́ ọkọ, tí ń bẹ lọ́wọ́ ìyàwó, tí ń bẹ lọ́wọ́ gbogbo ẹbí wa pátápátá, Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kàn. Ọlọ́run ọba kò ní fọwọ́ bàjẹ́ kàn. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín pé ẹ subscribe sí channel mi, pé ẹ subscribe, ẹ subscribe. Bẹ́ẹ̀ ni, ẹ tún wá tẹ notification bell, ẹ ń gbà láti fídíò mi ní gbogbo ìgbà, ní gbogbo ìgbà, ní gbogbo ìgbà, nígbà gbogbo. Ẹ tún wá ń mówó lápò, ẹ fi ń ra dátà, ẹ ń wo fídíò tí mò ń ṣe jáde lójoojúmọ́. Ilé yín, ọ̀nà yín kò ní bàjẹ́, àṣírí yín ò ní tú, iṣẹ́ yín ò ní dàrú, iṣẹ́ yín ò ní diṣẹ́ oníṣẹ́, ọkọ yín ò ní dọkọ lọ́kọ, ìyàwó yín ò ní díyàwó oníyàwó, ọmọ yín ò ní dọmọ lọ́mọ. Àní gbọ́kú òjijì sẹ́nì kankan wa. Ọlọ́run ọba kò ní fi àárẹ̀ gbé wa dè, kò ní fàìsàn gbé wa dè. Bẹ́ẹ̀ ni, àní máa dààmú, àní máa wàhálà ká tó jẹ ká tó mu, àní máa la owó kówó tó máa wọ́wọ́ wa. Bẹ́ẹ̀ ni, owó tó dáa ní ọmọ ọwọ́ tiwa, àmì àṣẹ. Sẹ́ni báwọn tó subscribe, tí wọ́n tẹ notification button, tí wọ́n mówó lápò, tí wọ́n ra dátà ni mo ṣàdúrà fún tó báyìí. Kódà èmi gan ò tí ì rántí ara mi. Àwọn ni mo tẹ́ àdúrà sí lára báyìí tí mo ń rọ pọ́ǹpù ẹ́, mo sí táàpù àdúrà lé wọn lórí ni. Ó wá ń ṣe yà yà, àtàwọn ẹbí wọn wá ń ṣe yà. Ẹ̀ náà ti rí bẹ́ẹ̀ yẹn ló fi pọn dandan kẹ́ ẹ subscribe. Ó pọn dandan kẹ́ ẹ subscribe. Ọ̀rọ̀ ti débi, ọ̀rọ̀ ti débi ó dé yìí. Kádùrà yìí ó jẹ́ ti gbogbo wa. Kọ́mọ ìyàdó ń kálukú kó tiẹ̀ yá papọ̀, kó má jẹ́ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kó yà papọ̀ lẹ́ẹ̀kan náà. Bẹ́ẹ̀ ni, àmì àṣẹ. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà wo ọ̀rọ̀ tá à ń sọ bọ̀ nípa ọ̀rọ̀ ọkọ àtìyàwó. Ẹ̀yin náà wo oríṣiríṣi fídíò tá a ti ṣe sẹ́yìn. Ẹ wo oríṣiríṣi ọgbọ́n tá à ń kọ́ra wa bọ̀ wá. Ẹ̀yin lẹ ń kọ́ mi lọ́gbọ́n o, torí pé ara yín lèmi ti ń rí tèmi fi ń ṣe fídíò. Kò yá àwọn míì bẹ́ẹ̀ máa sọ, àwọn míì tó máa jayàn. Ẹ má jẹ́ ká jayàn. Gbogbo sórí torí tèmi ń sọ yìí, ní tí ń ṣẹlẹ̀ láwùjọ lèmi fi ń sọ̀rọ̀. Ẹ̀yin lẹ dẹ̀ wà láwùjọ. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin lẹ wà láwùjọ. Ẹ̀yin lèmi ń wò tèmi fi ń ṣe fíìmù jáde. Ní tí ń ṣẹlẹ̀ lára tí lèmi fi ń ṣe fíìmù jáde. Ní tí ń ṣẹlẹ̀ lára tèmi ni mo fi ń ṣe fíìmù jáde. Ó wá ń kọ́ wa lẹ́kọ̀ọ́, ń kọ́ wa lọ́gbọ́n. Ṣe rí pé ẹ̀yin lẹ lètò yìí? Kìí ṣèmi. Ọpọlọ mélòó mo ní? Mélòó lára mi? Mi gara o. Ah, mi ga rárá àtọ́ ẹ wò ó. Tán bá sá gan-an, ẹ kò kún kí ọ̀dà. Ẹ bá sá wa, Ọlọ́run jẹ́ kán sá wa rárá àtọ́ wọn ní sá wa. Bẹ́ẹ̀ ni, àní rí kú oró, àní rí jàdá, àní rí jọ̀bẹ, àní rí jàmbá, àní rí jàkẹ́, àní rí jà ọfà, àní rí jà ohun ìjà olóró, àmì àṣẹ, àmì ẹ̀ pọ̀. Láàárọ̀, lọ́sàn-án, nírọ̀lẹ́, lálẹ́, lóru, lọ́gànjọ́, lójú àlá, lójú ìran, lójú rárá. Abẹ́ẹ̀ ni, àní ṣàgbákò, àní cd. Ẹni àgbo fíìmù tó ti ṣe jáde lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni, fíìmù tó pọ̀ rẹpẹtẹ, ibi tá à ń lọ jìnnà. Stage tá a wà ń sìn, level tá a wà ń sìn, orí ọwọ́ tá a wà, AMEBO ò ráyé wá. AMEBO kò ráyé wá. Ẹ̀yin náà wo wàhálà tí mo sọ sẹ́yìn sìn yìí, tọkọ àtìyàwó ti fara dà, tí ọkọ àtìyàwó tó ti kojú wọn, tí wọ́n ti borí rẹ̀. Oríṣiríṣi ìlà yìí lo, oríṣiríṣi wàhálà, oríṣiríṣi ariwo, kó tó di pé ọkọ àtìyàwó parapapọ̀, kó tó di pé wọ́n fẹ́ra wọn, kó tó di pé wọ́n dọ̀kan náà. Ẹ má jẹ́ ká tara wa, kò ní iṣẹ́ kékeré, kò kí ń ṣe iṣẹ́ kékeré ni láti rọ́kọ tó dáa, láti ríyàwó tó dáa, ká tó fọwọ́ papọ̀, ká tó wá dọkọ àtìyàwó. Kò ń ṣe iṣẹ́ kékeré rárá tọ̀. Kò ń ṣe iṣẹ́ kékeré o. Ọ̀tọ̀ ní kọ́ máa ti ọkùnrin àtobìnrin kún ó tó wura wọn. Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì tún ni wípé kí ìdílé ìyàwó, kí ọkọ tó wù wọ́n, ọkọ tọmọ wọn fẹ́ fẹ́. Dẹ ìdílé ọkọ, kí ìyàwó ọmọ wọn tó wù wọ́n. Dẹ́ kí ẹbí kìíní, ẹbí kejì kún tó gba tara wọn.
Ó tún kúrò lórí ẹbí, bóyá ìlú kìíní sí ìlú kejì ni ká tó tó gbára wọn, bóyá àwọn ìlú tẹ́ ti bára wọn jà rí láyé ìjọ́un, tẹ́ ti kóra wọn lẹ́rú ni. Ọmọ èèyàn fẹ́ lọ níyàwó ńbẹ̀, kàtàkàtà ṣẹlẹ̀ ńgbà míì, àgbà kó lọ fẹ́ alágbà, àwọn bàbá bàbá wọn ti kó bàbá wa lẹ́rú tí wọ́n máa ń sá wọn lórùn, àwọn lọ́wọ́ àlọ́ fẹ́. Tí a rí pé kí gbogbo tó jọra wọn kó tó di pọ́pọ́ àti wá dúró, kò ń ṣiṣẹ́ kékeré. Ọlọ́run nìkan ló ń tò ó, Ọlọ́run ló ń tò ó. Ẹni wá gbogbo wàhálà tí wọ́n ṣe, wọ́n ti wá bá débi pé wọ́n ti dọkọ àtìyàwó ń sìn yìí, wọ́n ti dọkọ àtìyàwó. Ṣé bí wọ́n ṣègbéyàwó tí gbogbo ayé gbọ́? Táwa ló fẹ́ sọ pé òun ò gbọ́? Ta ló fẹ́ sọ pé òun ò gbọ́? Kò sẹ́ni yẹn tó lè sọ pé òun ò gbọ́. Kọ́dé mi gan tí mo jọ́kọ aṣẹ́wó tó jẹ́ pé igbó ni all the time, sìgá ni all the time, ògógóró ni all the time, cocaine ni all the time, heroin ni all the time, igbó kẹ́ǹkẹ́. Mo lè fẹ́ gbégbó mi gan sí yìí, mo fẹ́ gbégbó dání o. Ẹ má jẹ́ kó jọ yín lójú, ìfigbó lẹ̀ o, mi ìfigbó lẹ̀ rárá. Bẹ́ẹ̀ ni àwọn tó ń ta gbó ni hàn ní lọ́wọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo ti rán wọn nígbó igbó Málì tèmi máa ń fà. Bẹ́ẹ̀ ni tẹ́mi ọ̀bá yìí lèmi máa fi tagége gbéra. Tagége dẹ̀ ní ìyá wọ́n ń tra igbó lágége o, tìǹtàlùkùrá. Wọ́n ń gbìyànjú igbó lágége lẹ́kọ̀ọ́, wọ́n ń gbìyànjú igbó gan o. Tí wọ́n bá tẹ̀ sínú òrùn báyìí, ògógóró pọ́nbélé ní ojú náà, wọ́n máa fi wọ́n, wọ́n máa fi wọ́n, wọ́n máa fi wọ́n, wọ́n máa fi wọ́n, yóò máa gbẹ mọ́ la, yóò máa gbẹ mọ́ la, wọ́n máa fi wọ́n, wọ́n máa fi wọ́n. Tí wọ́n bá fi wọ́n tán, wọ́n tó jí ó sinmi wọ̀n bá. Tó bá tún tóbi wákàtí kan, wọ́n tún súnmọ́, wọ́n tún bẹ̀rẹ̀, wọ́n máa fi wọn. Ògógóró mò ń sọ o, ojú iná pọ́nbélé tẹ́pẹ́ tẹ́ bá sá iná sí báyìí, yóò jò ní kẹ́ù bíi petrol. Wọ́n máa fi wọn, wọ́n máa fi wọn. Ibi tí wọ́n ti ń pìpì àgbo yìí lásán, tí wọ́n ti ń pèsè àgbo yìí lásán, àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ bẹ̀ gan-an, imú á máa fi yín ni, òye á máa kọ́ yín ni, ẹ máa tẹsẹ̀ bẹsẹ̀ ní bàbá ẹni ó ti mú ògógóró yó, kò yé yín. Ká tó yí pàwọn tá à ń gbé sára gangan tá à ń fà sínú ẹ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀ gan-an? Làá fi ń sọ fún yín pé igbó júgbó lọ, igbó Mushin wà pa gan o, igbó Mushin wà pa gan, bọ̀ tún lè fi gbégbó Málì. Igbó Málì gangan lè ní bẹ́ẹ̀sì lé lórí. Mo ń bọ̀, igbó Málì gangan ni, igbó Málì gangan ni o, igbó Málì gangan ni. Ẹ ti rẹ́rù báyìí, ẹrù kẹ̀ǹkẹ̀, ẹrù ẹ̀rìmọ̀, igbó rèé, igbó rèé, ọjà rèé. Orúkọ tá à ń pè dẹ́pà, à ń pè kànákú, à ń pè lókùúta, à ń pè nígbó, à ń pè ní, ó ti ẹ̀ pọ̀, ó ti pọ̀, à ń pè smoke ẹ̀, à ń pè lọ́jà. Bẹ́ẹ̀ ni, bọ̀ ẹ má wo ohun tí mo gbé dání yìí, ọ̀rọ̀ ẹnu mi ní kẹ́ máa wò, kò yé yín, ọ̀rọ̀ ẹnu mi ní kẹ́ máa wò. Ní tèmi wá fi ń sọ nìyẹn, ibi tọ́rọ̀ dé dúró sí mi mọ́rọ̀ amẹ̀bọ kékeré jẹ́ kí n lọ gbé gbó dání. Ọ̀rọ̀ amẹ̀bọ ẹsẹ̀ ń tà lè fàyè gbà. Mo fi àná mọ̀ọ́mọ̀ mo fi sẹ̀rí, mo fi Jésù mo fi sẹ̀rí, mo fi Ọ̀rúnmìlà mo fi sẹ̀rí. Èmi ò ìgbà kan mú ọ̀rọ̀ amẹ̀bọ lọ́rọ̀ kékeré. Amẹ̀bọ, ẹ̀yin kẹ́ gbórúkọ yẹn, amẹ̀bọ, ẹ̀yin kẹ́ ẹ gbọ́ dáadáa, jẹ́ kí n tó tún pé amẹ̀bọ GOSSIPER, GOSSIPER, wọn ráyé wá sìtá alukura, wọn ráyé wá, kò bá mo sọ fún yẹn, wọn ráyé wá. Ọkọ àtìyàwó tó bá gbá mẹ̀bọ láàyè, ilé wọn ti dàrú pátápátá. Ọkọ àtìyàwó tó bá gbá mẹ̀bọ láàyè, wọ́n ti fọwọ́ ara wọn dalé ara wọn rú. Ọkọ àtìyàwó tó bá lọ gbá mẹ̀bọ láàyè rárá, tó lọ mú àmẹ̀bọ lọ́rẹ̀ẹ́, tó lọ fálù àmẹ̀bọ jọkọ ẹ lọ, tàbọ̀ fálù àmẹ̀bọ jùyàwó ẹ lọ, ìwọ lọ fọwọ́ ara ẹ dalé ara ẹ rú. Èmi ń sọ fún ẹnìyẹn, mi ò ń tàyàn, èmi ò kí ń tán anybody o, mi ò kí ń tàn rárá, mi ìdẹ̀ wojú rere anybody, èmi ò wojú rere lọ́dọ̀ ẹnìkankan o, mi ò wojú rere o. Ọlọ́run ọba nìkan ló lóore lọ́wọ́, títí àlùkùrá, Ọlọ́run nìkan ló ní oore lọ́wọ́. Kò sí oore o, kò sóore kankan lọ́wọ́ anybody. Ìwọ tó fẹ́ sóore fún yàn gan, bọ́lá bá ṣe fún ẹ ńkọ́, kí ló fẹ́ ṣe? Tó fẹ́ lọ jalè ẹ ni, ó lè jalè ẹ̀ gan, ọlọ́pàá tó gbá ẹ mú gan, ó lọ sẹ́wọ̀n ní àbí kan fáyà ìdànù, kò yí ẹ. Orí Ọlọ́run ló ní ibi tá a bá dé yòó tọ̀rọ̀ pọ́nbélé ni. Ọkọ tó bá lọ fàyè gbá mẹ̀bọ, ilé ẹ̀ ti dàrú, ilé ẹ̀ ó ti dàrú. Ìyàwó tó bá lọ fàyè gbá mẹ̀bọ, ilé ayé ẹ̀ ti dàrú nìyẹn, ọ̀nà ẹ̀ ti dàrú. Àwọn amẹ̀bọ kì í tún nǹkan ṣe, àwọn máa ń ba ilé ọlá jẹ́ ni. Ilé ọlá tó ti tòrò, àwọn máa ń bàjẹ́ ni, àwọn máa ń fọ́fìtì ẹ̀ ni, àwọn máa ń wó pátápátá.
Tí wọ́n yọ ámàtì, tí wọ́n rún gbóngbó tí ó padà di lẹ́lẹ̀ pátápátá. Wọ́n á da àárín ọkọ àtìyàwó rú pátápátá. Àwọn ọkọ tí wọ́n ti fọwọ́sowọ́pọ̀ tí ilé ayé wọn ti tòrò tó ń gbogbo ti ń dánú ayé wọn, wọ́n á da àárín wọn rú. Gbogbo nǹkan eré tí wọ́n ṣe, wọ́n á fọ́fìtì ẹ̀ fún wọn pátápátá. Tó wáyé ká fàyè gbá mẹ̀bọ̀ ẹ̀ ń gẹ́jẹ́ ká rò dáadáa. Ah, ó dẹ̀ máa ń dùn mí fáwọn ọkọ àtìyàwó ni ṣá o. Wàláhì, ó máa ń dùn mí fún wọn ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní sense, ẹ má bínú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkọ àtìyàwó ò ní sense, wọn ò ní common sense, wọn ò ní common sense rárá. Common sense wọn ò ní. Ọ̀pọ̀lọpọ̀ ọkọ ò ní common sense, ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ò ní common sense. Ẹnìkan máa wá lẹ́yìn, á wá bá ìyàwó, á wá bá ọkọ ẹ̀ jẹ́. Ọkọ tẹ́gbẹ́ tí ń bára yín bọ̀ ń sìn látọdún gbére lọ́hùn lọ́hùn, tó ti mọ̀ wá ẹ̀, tó ti mọ gbogbo ohun tó lè ṣe tí ò lè ṣe. Amẹ̀bọ̀ á wá wá, á wá máa sọ sítórí òsì fún ẹ, wàá wá gbọ́ yé, wàá wá fọwọ́ ara ẹ dánú ilé ara ẹ rú. Ọkọ ẹ máa bi ẹ́ pé ta ló sọ fún ẹ. Gbogbo àwọn ládùúgbò àmọ́ pé ta ló sọ, ò ní lè sọ. So ti rí nǹkan bẹ́ẹ̀ yẹn, ìwọ lọ fọwọ́ ara rẹ balẹ̀ ara ẹ jẹ́, kò ń sẹ́ni. Mo ṣe máa ń sọ fún yín, ìwọ tó jọ́kùnrin gan-an, ìwọ tó jọ́kọ ìyàwó, yẹ kórí ẹ̀ kó pé. Ó yẹ kí orí ẹ̀ kó pé, kó sọjí, kó bá ọpọlọ ẹ sọ̀rọ̀. Súnmọ́ àwọn tó ní làákàyè dáadáa, àwọn tó rí wọn pé, àwọn tílé wọn tó, àwọn tọ́nà wọn dáa. Jẹ́ kí wọ́n yá ẹ nímọ̀ràn, kán bá ẹ sọ̀rọ̀ gidi. Tó tiẹ̀ dìgbà tán tó bá ń gbà ẹ nímọ̀ràn níwọ̀ tó kì í sọmọdé, tó lè dánú rò ni. Ẹ́ tó dìgbà tí wọ́n bá tó perú ẹ̀ jókòó, tí wọ́n sọ fún ẹ pé ọ̀tún ni ó sì ní ìwọ bá lélẹ̀. Ẹnìkan wá wá lẹ́yìn, ó ń ba ìyàwó rẹ̀ jẹ́ pé òun pàdé ẹ̀ lọ́tẹ́ẹ̀lì, wọ́n gbé lọ́tẹ́ẹ̀lì, wọ́n ń bá a sùn yín làágùn, ó sì dúró ń wòran. Tí wọ́n fi wọlé ń wò wọ́n, tí wọ́n fi ń sáìkì lọ́wọ́ ń wò wọ́n, tí wọ́n fi jáde ó ṣe kámẹ́rà wọn, ó ṣe fọ́tò wọn. Ó wá ń gbé information burúkú, information rọ́, wọ́n ń gbé fún ọ̀tọ̀ ọjọ́ kọ. Ọ̀wá nílà káì débi pé kò gbé yẹ̀wò, kò bí láwọn béèrè tí ò ní lè dáhùn láéláé. Ní tí yẹn kọ́ máa ṣe fúnru wọn ni pé jókòó lẹ̀. Kò ní lè jókòó, amẹ̀bò ní jókòó. Jókòó ra ń jẹ fún ọ, kí n gbóúnjẹ síwájú rẹ kó gbé mìíràn lẹ̀. Kò ní lè jókòó. Ọwọ́ jókòó tètè bá tiẹ̀ wá lójú tó jókòó, ń jókòó tán báyìí, wá na aago síyàwó rẹ̀ bí ọba wà. Bó ṣe fi iṣẹ́ lọ́wà ni, bó ṣe pọ́ ránṣẹ́ ni, lẹ́ẹ̀ my dear sweetheart, ó lálejò ńlẹ́ kó máa bọ̀. Sweetheart ò ní tì dé tí ó ti lọ. Amẹ̀bọ kọ́ ni, amẹ̀bọ kọ́ ni, ẹ̀yin ọ̀dà amẹ̀bọ mọ̀. Ǹjẹ́ pé ọ̀rọ̀ tó gbé wá irọ́ ló gbé wá? Tó bá ti rí pọ́ nago pé ẹ̀ ló madam, yóò lóun bọ̀ ni. Mo fẹ́ tọ́ ń ta ọ lọ. Ọgbọ́n tí àwọn ọgbọ́n tí wọ́n máa ń lò fámẹ̀bọnù tí a fi máa borí wọn. Ṣùgbọ́n ọkọ tí bá ń fi ọ̀rọ̀ pamọ́ fún ìyàwó rẹ̀, ìyàwó tí bá ń fi ọ̀rọ̀ pamọ́ fọ́kọ, àwọn ni wọ́n fọwọ́ ara wọn balẹ̀ ara wọn jẹ́. Àwọn ni wọ́n fi ọwọ́ ara wọn ba tó ti danú ọ̀rọ̀ ara wọn jẹ́, kì í ṣèpè, kì í ṣàdúà. Ilẹ̀ mi fi ń ṣerú ètò yìí jáde, là fi ń jíra wa lọ́pọlọ, là fi ń sọra wá jí. Àwọn tó ti bọ́ sínú ọ̀fìn, kán mọ̀ pé àwọn ti bọ́ sínú ọ̀fìn, kí lọ́nà àbáyọ, kí làtúnṣe tó wà ńbẹ̀? Àwọn tí ń wo kòtò láǹkan tí ọmọ pé kòtò kú ni tí wọ́n fẹ́ bọ́nú rẹ̀ láti ta wọ́n yè, wọ́n sọjí kíá, ibi tá ń lọ ìyá mẹ̀bọ ti dé. Àwọn tí ò wá ti bọ́ síbẹ̀ rárá, ẹ mọ̀nà tí àmẹ̀bọ máa ń gbà wá, èmi ọ̀la ayé yín. Àníyàn àmẹ̀bọ gangan ń sọ fún yín bí fídíò yìí, ẹ máa bá mi ká lọ. Ọkùnrin àtobìnrin kó wo fíìmù eléyìí o, lẹ́yìn rẹ̀ nìkan kan gbọ́dọ̀ wò mọ́. Ọkùnrin àtobìnrin lásán sọ, lẹ́yìn yẹn ẹnìkan kan gbọ́dọ̀ wò ó. Fídíò tó wà nílẹ̀ yìí ó kọjá bẹ́ẹ̀. Àmọ́ ńláńlá mo gbé dání fámẹ̀bọ, èmi ò ṣàánú àmẹ̀bọ o. Ò ń tẹ́rí sí ò ń gbà mọ̀ ni, ò lè gba méjì, ẹyọ kan náà ni. Ọ̀run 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 làlà. Ah, you are welcome back to my channel. This is Master Abbas Comedy TV. You will enjoy me today. I don come, I don come. I don come with sledgehammer. Tó o bá ń gbọ́, I don come, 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 Master Abbas. I don come, I don come, I don come with my sledgehammer. I don come with my heavy sledgehammer today. Amebo, amebo, na dey hear so amebo. Gossipers, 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 you have no level. Today, today, I go finish you now.
Yeah, I go clear na doubt o. Me don zero my mind. I dey tell you now. Me don zero my mind o. I don zero my mind. As you see am, today na today. Can you see all the bad bad work wey amebo dey do, the gossiper dey do among the society? You yourself imagine as my father, my good fathers, my good mothers, my good sisters, my good brothers, my fellow colleagues, my junior ones, can you see the housewife, the husband? Can you see the bad bad work the amebo people have done in our life? Can you see the bad bad thing the amebo people have done to different type of people all over the world? They have separated, put dispute, big quarreling into many couples. They have demolished all the wealthy houses being built by the couples all over the world. Can you see what is happening now? After the execution of this project now, they will now go into the corner and be laughing. Can you see? They will now go into the corner and be laughing, making jest of the couples. Can you see the reality of the life now? He or she as a gossiper, as amebo, he or she was the one that made all that thing happen, that demolished, scatter everything all over. Scatter, separate the two, the couples, the husband and wife. Then he has take style to demolish the beautiful house they have built within themselves. You understand that? Ìgbà tọ́kọ àtìyàwó bá pawọ́pọ̀ tí wọ́n kọ́lé, nígbà tí ọ̀rọ̀ wọn wọ̀, tọ́rọ̀ wọn dùn, tọ́rọ̀ wọn gbọ́ra wọn yé. Tọ́kọ àtìyàwó pa owó pọ̀ tí wọ́n jọ kọ́lé, támẹ̀bọ wá wọ àárín wọn, yóò tú wọn ká, ilé ni wọ́n tà ni, torí wọ́n pinwó ni. Ẹ̀rí nǹkan bẹ́yẹn. Ṣé ẹ ti rí tó ń ṣẹlẹ̀ bẹ́yẹn? Ní òfin ẹ̀ka gbá mẹ̀bọ láàyè o, kó tó di pọ́kọ àtìyàwó lè pa ọkàn pọ̀, kó tó di pé ìmọ̀ wọn lè ṣọ̀kan, èrò wọn lè papọ̀, tí wọ́n dà pọ̀, tí wọ́n jọ kọ́lé, ṣe pé kèsè kékeré, kèsè ìfẹ́ kékeré ni wàláì. Kò ń ṣe ìfẹ́ kékeré ló wà láàárín wọn. Kódà mọ̀mọ́ wọn, àwọn òbí wọn, wọn ò lè ráyè rífẹ́ náà ibi tó tóbi tó, ibi tí wọ́n dáàbò bò ó tó, kò sóbì kankan tó lè rí. Àwọn méjèèjì amẹ̀bọ wá kó sáàrin wọn. Àwọn méjèèjì wá yà ilé tí wọ́n jọ kọ́ papọ̀. Á ilé olówó ńlá, ilé ringindin, ilé tẹ́gbà àwọn míì ń gbàdúrà rẹ̀ tí wọn ò rí i. Ọlọ́run dẹ̀ fàṣẹ sí fún wọn, ọfà àlùbáríkà sí wọn lílé náà kọ́. Ìgbà tíjà bá ti dá dáàrin wọn, kí ló tún kù? Wọ́n gbé fọ̀sẹ́ẹ̀lì lélẹ̀ ni wọ́n tà ní. Wọ́n ta lé náà ni wọ́n pínwó. Ilé tí wọ́n kọ́ ní 1 billion, wọ́n lè tà ní 100,000 pẹ̀lú ìbínú. Wọ́n wá pé 50 50,000, 50,000 yìí gan kọ̀ọ̀ràn wíńdò rẹ̀ mọ́ láti ra wíńdò ẹyọ kan. Ẹ̀yẹ́ náà wo àkóbá tí amẹ̀bọ ṣe fún wọn. Ìní jẹ́ kára máa ta èmi o. Ló jẹ́ kára máa ta mí gan o. Ló jẹ́ kára máa ta mí, ara ń ta mí gan, àmì ń gbóná gan bí n ṣe wà yìí. Ara ń ta mí gan, ara mi ń gbóná gan. Ah, ìtàmẹ̀bọ ti dálẹ̀ ilé ayé kò ń ṣe kékeré. Ọ̀rọ̀ tí amẹ̀bọ ti dá sílẹ̀ láàárín àwọn mọ̀lẹ́bí ọkọ àtìyàwó kò ń ṣe kékeré. Wọ́n ti da ilé ọ̀pọ̀lọpọ̀ rú, wọ́n ti pín ọ̀pọ̀lọpọ̀ lẹ́yọlẹ́yọ. Àwọn ọmọ ti lọ lọ́tọ̀, ìyàwó lọ lọ́tọ̀, ọmọ lọ lọ́tọ̀, kò yé yín. Ní òfin yẹ ká fi àyè gba àwọn amẹ̀bọ, àbọ̀ yẹ ká fàyè gbà wọ́n ni kò yẹ. Ní òfin yẹ ká fàyè gbà amẹ̀bọ, gbogbo ọ̀nà ní òfin yẹ ká fàyè gbà amẹ̀bọ. Ìdí tí mo wá fi wá lónìí yìí gangan, ìdí tí mo fi wá lónìí yìí ni mo fẹ́ sọ yìí o. Amẹ̀bọ ṣàdédé wá o. Amẹ̀bọ tẹ àwọn tẹ́ ń wò yẹn, wọn kì í ṣàdédé wá. Bẹ́ẹ̀ ni, kọ́nàkọ́nà kọ́nàkọ́nà wọ́n máa ń wá ọ̀nà láti wọlé sọ́kọ àtìyàwó lára ni, wọn ò ní wá gìrì. Tọ́kọ àtìyàwó bá ti wá wà tán fẹ́ra wọn, tí wọ́n ti jọ ń gbé papọ̀, tí wọ́n ti wà lábẹ́ òrùlé kan, tí wọ́n jọ ń sayé kan náà. Bẹ́ẹ̀ ni, ọ̀nà wo la wá lè rìn? Ọ̀nà wo la lè tọ̀ tá a fi dáàbò bóra wa lọ́wọ́ àwọn amẹ̀bọ, lọ́wọ́ amẹ̀bọ? Amẹ̀bọ ọkùnrin, amẹ̀bọ obìnrin, amẹ̀bọ àgbàlagbà, amẹ̀bọ ọmọdé. Ọ̀nà wo la fẹ́ rìn? Ọ̀nà wo la fẹ́ gbà? Kí làníyàn amẹ̀bọ gangan? Amẹ̀bọ tí ń bọ̀ wá bá ọkọ àtìyàwó, òun la gbé wá lónìí yìí. Bẹ́ẹ̀ ni, mo fẹ́ ká má, ẹ dákun, ẹ má jẹ́ ká ṣìra wa gbọ́. Ẹ má jẹ́ ká ṣìra wa gbọ́ o. Ètò yìí à ń ṣe é láti jẹ́ wípé ká máa túnlé ayé ara wa ṣe ni. Mò ń ṣètò yìí láti jẹ́ ká máa mọ ohun tí ń ṣẹlẹ̀ láàárín agboolé, láàárín ọkọ àtìyàwó, láàárín àwọn mọ̀lẹ́bí.
Kí ni àwọn hílàhílo tó wà ńbẹ̀? Kí lókè ìṣòro tó wà ńbẹ̀? Kí ni ìdùnnú tó wà ńbẹ̀? Tí hílàhílo bá wá yọ, ọ̀nà wo la fi mọ̀ pé hílàhílo ní ń bọ̀ yìí? Ọ̀nà wo la fi mọ̀nà àbáyọ? Àwọn tó ti kónú rẹ̀, kí lọ́nà àbáyọ fún wọn? Àwọn tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ kónú rẹ̀, kí lọ́nà àbáyọ? Àwọn tí è tí ì kónú ẹ̀ rárá, ọ̀nà wo ni wọ́n gbé gbà? Ní tèmi ń ṣètò lé lórí nìyẹn. À ń ṣètò yìí, kì í ṣe pé ọkùnrin là ń sọ pé ó dáa ju obìnrin lọ. Mò ń ṣètò yìí, mi ì sọ pé obìnrin ló dáa ju ọkùnrin lọ, tàbí ọkùnrin ló dáa ju obìnrin lọ, tàbí obìnrin ló dáa ju ọkùnrin lọ. Nǹkan ni mò ń ṣe o. Tàbí ìdílé ọkọ ló dáa ju ìyàwó lọ, àbí tí ìyàwó ló dáa ju ti ọkọ lọ, èyí nǹkan lèmi ń sọ o. Ọ̀nà láti tún àwùjọ wa ṣe, ọ̀nà láti tún àárín ọkọ àtìyàwó ṣe, ọ̀nà láti dáàbò bò wọ́n, ọ̀nà láti jẹ́ wípé àwọn tó ti wà lábẹ́ ààbò káàbò ọmọ sí lórí wọn, àwọn táàbò tí wá sí lórí wọn, ọ̀nà wo la gbà padà tí ilé ayé wo fi tòrò? Ní tèmi ń ṣètò lé lórí nìyẹn. Nísìnyìí, a wá lọ, mo ní nǹkan bíi, ẹ má jẹ́ ká tanra wa, nǹkan bíi 13 points, ìdí 13 àníyàn àwọn amẹ̀bọ sọ́kọ àtìyàwó, èròǹgbà àwọn sọ́kọ àtìyàwó. You are welcome back to my channel. Yeah, now you know I used to tell you, to become husband and wife is not easy. To join together as husband and wife is not easy. With all this struggling, all this wahala, all this up and down that the couple, the male and the female, have made along the line, becoming a real husband and wife. Now, you have seen the challenges that is there. Through the family, some people will face challenges before later marry. Through the relatives, through the families, through the friends, many used to happen, but at the end of the day, the quarrel have settled. Everybody has become one now. You have joined together as one. You have become husband and wife now. Now we should not allow the gossipers. We should not allow the gossipers in our home. We should not allow the amebo, amebo, amebo in our house. And at times we do not know them. They come in packages, different type of packages. You cannot know them, but through their character, their behaviors, you have to know them. Through their characters, their behaviors, you have to know them. Now, the aim of amebo, the gossiper, is to demolish, to first separate the two, a couple, the husband and wife, to separate them, to separate their mind, to separate their interests. Secondly, na to demolish the better house they have built. Can you see? Some husband and wife now have joined hand together to build a beautiful mansion, a beautiful house. Then when the quarrel now come through the amebos, through the amebo, and they now separated, what is the next thing? Na to sell the house anyhow. Can you see? The house they build almost 1 billion naira, they will now with frustration sell this house for 100,000 naira. Share 50, 50,000. What can 50, 50,000 do in our life again? Can you see many things have gone? So the amebo have caused a lot of different things in our society. We need to hammer them on the head. We need to eliminate them. We need to finish all of them. We convert them to good ones. Yeah, that is the level we are now. Can you see? Amebo come in different ways. They don't just come straight into the matrimonial home. They take style to enter. They get their own ways to enter. They get their mission in entering the house. Yeah, they get their aim. Aim of coming to the family to separate them, to demolish all the good, good things they have done in their life, to make them come down to the ground, even lower than the ground sef. Can you see? The amebo, we should not give them chance. We should not allow them to demolish our house. We should not allow them to separate the couples. We have known them already now. Now to fire them. Then what are the ways, the logics, the amebo, the aim of amebo coming to the family? That is what we are going to treat now. Now, I have about 13 reasons. Let me check again. I have about 13 good reasons for amebo to go to the couple and demolish them. Now, ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín wípé ẹ tẹ̀lé mi látẹ̀ẹ̀kan, ẹ wà pẹ̀lú mi. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Ọlọ́run á dúró ti gbogbo wa, a ò ní ṣìṣe, a ò ní ṣìjẹ, máa ń gbádùn yín ni. Owó tẹ̀ fi ń ra dátà yẹn, owó yẹn ò ní wọ́n yín, kò ní wọ́n yín, àwọ̀ yín ò ní kàn sàlẹ̀ àpò. Jíjẹ mímu yá máa wá nírọ̀rùn. Bẹ́ẹ̀ ni, a ní ìdí 13, ìdí 13 ní àníyàn amẹ̀bọ sí ọkọ àtìyàwó. Yeah, you are welcome back again.
I have 13 reasons, yes, the aim of amebo coming to our house and how to block them. Yeah, number one, not giving a single chance or a trial. How to block an amebo, how to block a gossiper. Number one point, not giving them a single chance or a trial. Not giving them a single chance. Yeah, when amebo come now, through the behaviors, through the character, through the talk talk, through the way he or she manage to enter, your sense have told you that this person is an amebo. And the aim of amebo coming to the family is to destroy the life of the husband and wife first. After destroying the life of the husband and wife, na to demolish the important thing they have done in their life. Building and many, many things like that, where they have joined to hand together to become one. That is number one point. So don't give them chance. Don't give them a trial. Once you have seen the step, initial step like this, he has launched the step, you have realized that this one is an amebo. Don't give him a trial or a trial. That is number one thing. Don't give him or her a trial. Don't allow him or her. Don't give her a chance. Don't give him a chance, because a trial may convince you. That is why I'm saying you not give them trial. Don't allow him to say or don't allow her to say anything. Immediately you take notice, you take start to draw the person back, drive him or her away, systematically or physically. There are some stubborn ones. If you take it easy with them, they won't go. They will be turning everything to joke, into joke. With frustration, you are telling somebody to go out, it's not following to joke. Madam, we are too dating here. That is how you normally do. It's not good like that. We not go anywhere. We are together. And you have discovered he or she is an amebo. Once he use trick to enter you, you are going to blame yourself at the end of the day. Seriously speaking, you are going to blame yourself at the end of the day. All the good good things you have planned, this amebo will scatter everything for you. So number one point, not giving them chance or a trial. That is number one. Number two, normally forward and block opponents. Can you see? They normally move forward. Now try to block the opponents. Understand the meaning. They normally move forward. As if somebody, a set of players now, he likes to play the forward player. Then anybody that is coming as an opponent like to block the person and overthrow him or her. That is their behaviors. So the meaning of this, when they come to your house, whether they are two or three, or he or she met some people there, or they meet him there, or they come along the way the same way, he or she will likely to come to the front. She's the one to first block you. He or she know what to tell you for you to believe in him or her, for you to accept him or her, for you to give him or her a chance, for you to consider him as a best person, good person, for you to take him or her straight into your bedroom or your parlor instead of staying outside the fence. Understand what I'm trying to say. When you have a visitor, either one, two, or three, or they jam together in your gate. About five visitors now jump together in your gate. Then one is likely to become to play front among the five. The other four are gentle, but one is likely to overtake all. Maybe he was even the one that came last or in the middle. If at all he came first, he has to settle down. You are say as the owner of the house, you know the first person to call inside. He or she is not the one to be directing you indirectly or directly. That is what I'm trying to say. Try to get me right. They like to play forward and block the opponent. They won't allow you to talk. They won't allow you to think on your own. He is the one or she is the one to be saying this, answering by himself, saying that, answering by him or herself. Can you see? It's a logic again. Once you see a person like that, it's an amebo. He's a gossiper. Block him or her one time. Send him or her away. Finish. That is number two. Number three, normally criticize the opponent. Yeah. As a good amebo, as a good gossiper, they normally criticize the opponent. Who is amebo? Person that coming with bad character.
To demolish, to separate the house. Who is the opponent? Opponent is the husband and the wife. Yeah, that is the opponent. The husband and the wife, or either the husband, either the wife, or both of them. So, as amebo now, he likely to criticize them. You know, he has first came now. They have got him as an amebo. They have blocked him immediately, sent him or her away. Now, ongoing like that, anybody he or she knows, she likely to be criticizing that family, saying bad thing about them, saying what is not about them, because they did not give him or her chance to disturb their life, to separate them, to give them the information that will scatter the whole family and the building they have. Can you see? The next thing is to be criticizing. So at times in the environment, within the family or within the friends, you now see somebody criticizing on a couple all the time, criticizing what the couple has not done. He saw them doing it. What the couple, the character the couple doesn't have, and they can never have it in their own life till they will die. You see that person using that character to be criticizing them. That's another thing again. Number four, normally blackmail the opponent. Yeah, you see what I'm trying to say? As an amebo, a police confirm amebo, now come into a couple, now comes to meet a wife or the husband. Can you see? They don't normally come to meet the two. They only target for one. Yeah, they will tell you something secret behind, either the husband or the wife, by the back. Now they have calculated and get him or her. Can you see now? They've sent him or her away. The next thing is to be blackmailing either the wife, the husband, or both of them, or to be blackmailing their house. Say that building, see them, the building is near the bush. It is only Almighty God that know what is going on in the night. Can you see? Trying to tell the public that the husband and wife are not clean. They go and build their house near the bush so that bad bad things will not be coming in the night. And whereas the husband and wife are clean. That is blackmailing. Giving them another story that they are not. Giving them the name that they not even know. It doesn't match them. It doesn't belongs to them. Can you see it? That is blackmailing. Then number five. Normally spoil good character or behaviors. Yeah. As a confirmed police big amebo, they did not give him chance. Yeah. They did not give him chance at all, or they did not give her chance at all. So wherever you ever see a person likely spoiling the character of a couple, one of the couples or the two, or their family entirely, they are this, they are that, they don't know how to do this, they don't know how to do that, as if they are living together inside that flat or inside that building. And he or she is not living with them. He or she didn't even know much about inside of the house, what is going on there particularly, he or she did not know. And he or she has nobody to be giving him or her story. Can you see? Somebody not living inside the compound, now telling people about what is happening every day inside the compound. It's a big liar. So he be using that opportunity to be spoiling the behaviors, the character of the couples, or likely to face one, the wife or the husband, or likely to face the building they are living in. Say that building is not good, made from inferior materials. Be saying this, be saying that about the family and their properties. That is another way again, because they have blocked his chance or her chance by doing good bad for them. Number six, normally come in a flashy way, in a flamboyant way, in a gorgeous way. Those are the confirmed police, well polished amebo. They come in a big way, they come in vogue, in fashion. They will dress well. Yeah, that dressing normally attract people, and people don't understand. It is not everybody that dress well is a human being. Yeah, can you see our Baba Fela? He say animal.
Animal can wear this, animal can wear that. Animal can wear agbada, animal can wear coat, animal can wear buba, animal can wear agbada. Ẹranko lè wọ aṣọ wọn, àwọn òyìnbó ń wọ ẹ̀wù fẹ́ranko. Tẹ́ ẹ̀ bá súnmọ́ dáadáa, ẹ̀ ní mọ̀ pé ẹranko ni. Sincerely speaking, ìgbà téèyàn wá kí ọkọ àtìyàwó tó múra dáadáa, tó dùn wò, tó wá ń sọ̀rọ̀ kàntànkàntàn bẹ́ẹ̀ torí ẹ̀ ti gbálẹ̀, sẹ́mọ̀ pé èèyàn fẹ́ dàrí yín rú ni? Ó fẹ́ dàrí yín rú ni. Tíyàwó ọba sọjí, tọkọ sọjí, tẹ́ ẹ lọ fàyè gbarú rẹ̀, aṣọ ńlá kẹ̀kẹ́ tọ́wọ̀ wá yẹn lẹ́yìn ń wò. Ọkọ àti agbọ́dọ̀ sọjí gan o. Aṣọ ńlá ńlá tọ́wọ̀ wá yẹn lẹ́yìn ń wò. Aṣọ ńlá yẹn gangan ló wá fi bò yín lójú. Aṣọ ńlá yẹn lẹ́yìn ń pọ́nlé, lẹ́ fi fún un láàyè. Kẹ́ tó mọ tí ń lọ, ó ti gbégbèkúgbè fúnyàwó, ó ti gbégbèkúgbè fọ́fọ́fọ́fọ́kọ. Ń lọ tán báyìí nílé ọ̀dàrú ni. Ẹ̀yin lẹ́dẹ̀ fàyè gbà á. Ẹ ti rí nǹkan bẹ́ẹ̀ yẹn. So don't because a person come to come and greet you in a big fashion, wear big big clothes, wristwatch, cap or gele, come with heavy bag, come with heavy car. You now, because of this material, give that person chance and you have noticed the person is amebo, you don't need to consider him or her. Send him or her away. Don't let that person scatter your own family. That is another way again. They come in a flamboyant way. They dress well. They come with jewelries. They come with heavy, heavy material, costly materials in their body. They even come with heavy car. Mọ́tò ńláńlá ni irú wọn máa gbé wá ń gbà míì. Yóò wá tí ọ̀pọ̀n rẹ̀ lé gidi tẹ́pẹ́ tẹ́ ẹ bá rí ẹ mọ̀ dọ̀bálẹ̀ ni. Tẹ́ ẹ bá lè fún un láàyè, yóò dàlẹ́ yín rú. A gbọ́dọ̀ gbá àríyẹn náà yẹ̀ wò. Then number seven, normally come in a new dimension to overpower the opponent. Yeah, underline that new dimension. Normally come in a new dimension to overpower the opponent. The opponent is husband and wife, or it may be a wife only, it may be the husband, it may be the two, but they don't normally come to meet the two at the same time. They normally come behind to meet one of them. When the information has been passed to one of them, it's through one of them that the house will scatter. And he or she will never tell the person that give him or her that bad story. That is the problem behind the amebo. Can you see? They come in a new dimension. They will calculate you very, calculate your family very well. They know where you are lack. Ibi tẹ́ ẹ kù sí yẹn gangan ni wọ́n máa wá. Ibi tẹ́ ẹ kù sí yẹn gangan lámẹ̀bọ máa wá. Ẹ jẹ́ kí n ṣe sample fún yín. Irú nísìnyí, ọkọ àti ìyàwó mi wà tẹ́ pé tí wọ́n bá ti jàjà tíntínní, àbí ká máa tú àṣírí ara wọn síta. Ntọ́kọ ti ṣe fún lógún ọdún yóò sọ, tọdún kẹẹ̀ẹ́dógún yóò sọ, kódà débi èyí tó tún ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí yóò sọ fún kí pé kí lọ́wọ́ ṣe tẹ́nìkan ò ṣe rí. Ẹ rí bẹ́yẹn. Then àwọn ìyàwó mi wà tẹ́ pé látijọ́ tọkọ ti fẹ́ wọn, ntọ́kọ ṣe fún wọn láàrin ọdún kan yìí, tẹ́ bá dá sí 10, ọkọ wọn ò tí ì ṣẹ̀dá kan. Ìwọ wá bọ́ta, ọwọ́ ha ọwọ́ hàn yín jọ, ọwọ́ ń tutọ́ bí sèbé, ọlọ́kọ̀ rí òsè nǹkan kan. Àwọn tí ń làjà wá ń wò ọ́, àwọn ń sunkún nú wípé ọlọ́kọ olóríire báyìí, ó sì ń yẹ̀yẹ́ rẹ̀, ṣùgbọ́n àwọn ò ní sọ fún ọ. Èyí ò làwọn amẹ̀bọ máa ń wò. Ó ti mọ̀ wípé tínú bá ti bí ẹ, gbogbo àṣírí tí ń bẹ láàrin wọn kan lọ́ọ́ máa tú. Àṣírí ẹyọ kan támẹ̀bọ bá gbámú, ibẹ̀ ni ó gbà wọlé sí ẹ lára. Ọ̀tán, ibẹ̀ ló máa gbà wọlé sí ẹ lára. Can you see? As an amebo, amebo will always be looking for a faulty area among the couple. Amebo will be looking for the faulty area. Once you are able to get a faulty area, maybe the husband, whenever they are fighting, the wife or the husband will just come out, be revealing all the secret that been between them since their marriage. Since they know each other, be revealing everything outside to the public. Can you see it? The amebo will now be watching. So amebo will now be finding one way or the other to get one master key among those things the wife or the husband used to say during the first session. Can you see it? Through that one now, the amebo will now use it as a key, master key to enter the family. Before you know what, he or she will separate the family. The amebo will separate the family, demolish their big, big, big building they have contributed more money to build. Can you see it?
That is why we should never allow amebo in our family. That is why we should never allow amebo in our family. We should never allow amebo to get closer to us. And when they get system or the other to get closer, we should give them hammer on the head. We should give them hammer on the head. That is it. Number 8, normally superior than the opponent. What do I mean by this? All amebos are very, very perfect. They are very, very logical. They are very, very technical. They are with good senses. I'm telling you sincerely. So they always come to be a superior to the opponent. Opponent is a husband or wife. Opponent is husband or wife. They don't normally come to meet the two at all. They don't normally come. They come, they target well well to meet one of them, either the husband or the wife. Or they calculate the one that the mouth is loose. Èyí tẹ́nu ẹ̀ jòjù nínú wọn tára rẹ̀ ò balẹ̀, òní wọ́n máa target àti lọ bá. Wọ́n mọ̀ pé òun ẹnu rẹ̀ ò bò, kò níwà, kò mọ̀wà hù, òun ni wọ́n gbà wọlé sínú family yẹn, ó ti tán. Ó lè jọ́kùnrin, kó jọ́kọ àbí kó jẹ́yàwó. Can you see now? That is the main thing. And as a superior, what they call by superior, the person who have the experience pass the other, better than the others. So they have already calculated everything. That is his or her own work. He or she know much about it. He or she is now a superior over everybody because you are not gossiping. You don't know the techniques and way of doing it. And how to block it, you don't know. So they come in a gorgeous way to superior the family. Before you know what, they have achieved their aim. The amebo has achieved his or her aim and go. After, the house will now scatter. The husband and wife will separate. The better house they have built, they now demolish it. That is it. Number 9. Confirm amebo, original amebo, well polished amebo, normally target one person. E normally target one person out of the couple. Either the wife, e make the target on the wife, or the husband, e now make target on the husband. They don't normally face the two, husband and wife. They don't normally face the two. He or she, the amebo, will calculate which one is easy to enter. Can you see again? It is work of sense. They too, they don't normally do the work anyhow. They do recalculation. They are better mathematician. Yeah, they know how to calculate. They know much about calculation very well. They watch the husband and wife very well. They watch their character, their movement. When the husband and wife are quarreling, they now get closer to them. They will be watching from far away. They will likely to see whether it's the husband revealing the secret of the family out, or whether it's the wife revealing the secret of the family out. Can you see it? Or whether it is both of them. At times e do happen like that. The husband will not get sense. The wife will not get sense. Can you see it? And at times the wife may not get sense. At times the husband may not get sense. Can you see? But when you meet a well-brained somebody, when two of them are cool, when one is over vexed, the other one will cool down, be begging the other one. Can you see? Those are the good couples. So if you now be calculating, calculating, after the calculation, you now discover that to enter easily is from the husband. Can you see it? Now, she now be calculating the wife again. She calculating the movement of the wife. Maybe there is one babalawo for one place, and the madam normally pass there with leg. From there now, the amebo will go near to the place and snap the picture. Can you see? Later now, he or she will go to meet the husband. See, who is this? He say, "Ah, this is madam. Do you know where she normally go in the afternoon time?" She say, "No, she usually go to the market in the afternoon." She say, "Na lie. Whenever she's going to the market, she used to branch babalawo place to collect juju to wound you." Now show the husband the picture. Can you see? The husband cannot think very well. No, cannot ask difficult, difficult questions. Before you know what, the house has turned to fire. The house has turned to fire. The husband will drive the wife away. The matrimonial home is scattered. All the building they have contributed money to buy now, they will demolish it down.
That is the work of amebo. That is why I'm saying, amebo, make you shut up with your mouth. Amebo, make you shut up with your mouth. I'm coming back. Yeah, number 10. They normally come with a sugar-coated mouth. I mean, amebo. You see, amebo people, they prepare themselves in a big way. I'm telling you, I mean, I'm telling you sincerely. Either male, either female, their mouth is so sweet. Their mouth is so sweet. When they have calculated the couple or one of the couples, you understand me? They now come behind to have a conversation or to give gossip to the wife or to the husband. They always come with sugar-coated mouth, mouth that is very, very sweet. Whatever they tell you, you must have to believe in it. That is why I'm saying you mustn't give them chance. A trial may convince you, a trial may lead you into trouble. You shouldn't give them any chance, any opportunity to say anything in your house. You drive them away. Take system to drive him or her away, or you by face to face, you drive him or her away. Don't enter my house again. Don't come here to cause any trouble. Don't come here to cause any wahala between me and my husband or between me and my wife. Can you see it? Those are the ways, the normal rules they used to follow, and you should know the way to block them, to drive them away totally from your area. Number 11. They normally come into the family household to meet the wife or to meet the husband in order to demolish all good things between the husband and wife. To demolish all good things that have been contributed jointly together to do with the husband and the wife. And also to separate the two, a couple, the husband and the wife, to separate two of them so that they are no more living together, not even ready to listen to each other. Can you see? That is why we must have to know the way to tackle amebos. Confirm amebos, real amebo, but well polished amebo, we should know the way to tackle them. Don't fear. They may be older than you. You know the technique to drive them away. If he or she persists, physically you turn into quarrel. Don't enter my house again. You have your own house, I have my own personal house. Why should you be coming here to give me any kind of rubbish? Once you have opened eyes for him or her one day, he or she will never come again. He or she will fear that environment. That is another good point too. Number 12. They normally come to invade the couple. Invade. They normally come in order to invade the couple. To invade them. What do I mean by this? It is just in form of one village want to go to war into another village. So one village now, by systematically, they say war will start next tomorrow. Then tomorrow now the other village has come to attack them unexpectedly. Their warriors, their villagers, the chief, everybody, the female, the men and females, they will order to kill everybody and carry some away. Carry all their properties away, burn men into their building, into ashes. Put fire everywhere. So the time you did not expect amebo to come, amebo is coming to invade you. Once you have given him or her opportunity to stay in your house, the first time he or she came, the amebo came, you gave him or her chance, and you have seen the traces in him or her. Did you see yourself? Because of the way the amebo dress come into your room or into your compound, into your area, or into your flat, you have seen the traces, you have seen the sign, you have seen the logo on him or her as an amebo, confirm amebo, well polished amebo. You now give him or her a chance as a husband, as a wife. The trouble has shoot out. The time you did not expect, this amebo is coming back to give you a vital information that will destroy you and your wife and the whole properties you have within two of you. Those are the terrible areas. Once you allow you giving them chance, trouble is going to shoot out. They know the way to make it. They are looking for opportunity to enter into your house. Once you give them a single opportunity, that single opportunity may separate you, it may scatter the whole house. That is why I'm trying to do all these videos, to know the way you tackle the amebos. Don't let them scatter us.
Don't let them scatter all the good things we have used our mate to contribute us together. Can you see it? That is another good point too. Number 13. They normally come to achieve. Amebo normally come to achieve his or her aim. Yeah, they don't likely to miss the target. Yeah, they have set trap already. They are already at alert anytime. They are at work at any time. They have prepared themselves as a confirmed amebo. Yeah, confirmed gossiper. He or she always prepare him or herself every time ready at action. So whenever he or she has calculated, the amebo has calculated the family, one of the family, no way, no way, if care is not taken. Anytime he or she appear, the amebo appear into you, if care is not taken, he's going to achieve his aim. What exactly he or she has come to do in your house, she's going to achieve the aim. To separate a couple, you and your husband or you and your wife. He or she will separate you. And at the end of the day, the good house you have built, the good good things you have do between you yourself, join your hands together to buy a motor car, to build house, you are going to sell everything unknowingly. Share the money. Then what is the benefit for the husband? What is the benefit for the wife? For you staying together for 5 years or 10 years, you now contribute money together to buy car, one car, good car, one good jeep. Then you later build a big house with frustration, with annoyance, with quarreling, with heavy fight that you refuse to reveal the secret of amebo house. From this one now, the amebo has taken logic to scatter between the wife and the husband. Now, to make you to sell all the properties you have worked a lot before you are able to get the money together and get it. You now sold this thing unnecessarily, cheaply. Now you share the money. The money cannot reach each of you to do any better thing in life again. And you are no more together. Can you see it? And if care is not taken, you have put the trouble on the children again. The husband and wife are not together again. There's no money again with the wife, no money again with the husband. Can you see the problem? Can you see the problem amebo, the gossipers, has caused in your life? That is why I am trying to tell you, don't give them a dime, don't give them chance, don't give them opportunity, don't ever give amebo, gossipers, any trial. Don't try it. Once you have seen the traces that this one is an amebo, drive him or her away completely. Warn him or her. If care is not taken, I see you in this environment, I will arrest you with police. He or she is likely to fear. Amebo, they fear. Once you get them, they will, even without driving them, they will run away. But if you are fearing to tackle them, you have put yourself inside fire, frying pan. From frying pan to fire. Can you see it? You need to be brave as a family member to tackle any problem, external problem that comes. You need to be bold enough to tackle any external problem before the external problem tackle you. Yeah, amebo used to come in a big force with big technique, logic, experience. He or she has been in that profession since. He or she has demolished many houses, many good houses, many good husband and wife. They have separated them, put them in fire, put them in danger, scatter the whole family, put everybody under crying, crying, suffering everywhere. Can you see? When you now see such a person, why should you need to be pitying him or her as an amebo? Consider it yourself. Think it yourself. Why should you need to be considered such a person in your life? You have seen the traces, you have seen the logic, you have seen the sign in him or her as an amebo, confirm amebo, original amebo, real amebo, well polished amebo. You have seen the traces in him or her. Then you still gave him or her a chance in your life. Don't do that mistake. Don't do that mistake. You need to drive that person away totally. Amebo is not good. They are not good to live with. Amebo. Ah, amebo. Gossiper. When you see gossiper dey come, you see cobra snake dey come, as I always dey talk. Cobra dey come with frustration, dey throw spit everywhere.
Come with anger, come with annoyance, come dey waka, dey come, dey struggle, dey come, dey run, dey come. So una dey see am, everybody dey take their eyes dey see am. You see amebo dey come for the other side. So, you come look side o, you come see one big heavy iron wey you go fit hold control, do anything. Abeg o, no touch the cobra at all, no touch am. Go straight to amebo. Go and meet amebo, find way of the other, don't let am escape. Give am for head, gbaa. If you no gree die, give am another one, gbaa. You no gree die, continue dey give am, no give am rest until e fall for ground, e die throway. Yeah, that is how you suppose to do for amebo. E die finish sef, go find tire, put am for im body, put petrol, put fire, make e die go. Amebo, I dey fear dem o. Ah! If dem put death down, see amebo, na amebo, na death I go carry. I tell you, I fear amebo, I fear amebo pass death, because wetin dem go cause e pass death, e pass to die. I'm telling you sincerely, the house have been in good condition for almost 50 years. Amebo go enter there in a minute, scatter everything. Where are you going to start again? That is what you are supposed to think as a couple, as a good couple. Ilé tí amẹ̀bọ ti dàrú, tó ti tú ká pátápátá, ibo lẹ ti fẹ́ bẹ̀rẹ̀? Ìyẹn gangan ló yẹ kẹ́ ẹ máa rò, ẹ̀yin ọkọ àtìyàwó. Amẹ̀bọ, tẹ́ bá ilé gbà á láàyè tó da lérú, tó bá ilé gbà á láàyè ọ̀tán, yóò sá lọ́ntì ẹ̀ ní ẹ̀ lérí mọ́. Ẹ lè rí mọ́ láíláí, lè pàdé ẹ̀, á kókò ládùúgbò yẹn ni. Ó ti ṣiṣẹ́ àṣeyọrí kan nìyẹn nu ayé tiẹ̀. Ṣe rí pé èèyàn burúkú ni? Iná ó fà gbọ́dọ̀ gbá mẹ̀bọ láàyè. Gbogbo ẹni tí bá ti wá ń ṣe chọ́chọ́chọ́chọ́, tí ń gbọ́rọ̀ eléyìí sọ fún eléyìí, tí ń gbọ́ tẹléyìí sọ fún tọ̀hún, tí ń gbé ẹjọ́ káàkiri tẹnu rẹ̀ ò bò, tídìí rẹ̀ ò gbébì kan, tí ọlọ́rẹ̀ kan pàtó, yóò lọ bí yóò sẹnu chachacha wọn ò lè, yóò lọ yóò sẹnu chachacha wọn ò lè, yóò jókòó ń bí yóò kábùkù. Ọwọ́ wálé tiẹ̀ torí pé ó ti múra dáadáa, ó wọṣọ ńlá, ìwọ wá gbà láàyè. Kò sọ́kọ rẹ̀ ń lé wá gbà láàyè, àbí kò síyàwó rẹ̀ ń lé wá gbà láàyè. Amẹ̀bọ ìwà bọ́kọ àtìyàwó o, òótọ́ ọ̀rọ̀ mo sọ fún yín yẹn o. Amẹ̀bọ kò ní láéláé wá bọ́kọ àtìyàwó papọ̀ tí wọ́n wà nulẹ̀. Ẹnìkan ni wọ́n máa ń sọ, ẹnìkan ni wọ́n máa ń sọ. Ó ṣeé ṣe kó jẹ́ pé ìyàwó ni ó máa sọ, ó ṣeé ṣe kó jẹ́ pé ọkọ ni ó máa sọ, ṣùgbọ́n yóò mọ àwọn méjèèjì dáadáa, yóò ti mọ ìwà àwọn méjèèjì. Ibi tí ó gbà wọlé òun gangan, ẹni ní ó máa sọ. Tó bá ti rí pé kò sí nílé, torí pé ọwọ́ ìyàwó lọ́dẹ̀, ara ìyàwó ni ó gbà wọlé. Gbogbo ń tọ́ kò ṣe ń ta ní ọ̀wá tò fún ìyàwó. Ìyàwó tó rí ọ̀bá sì pé kò ní béèrè. Àwọn obìnrin kan wà torí wọ́n ti dàrú o, ẹ má bínú o. Gbogbo obìnrin lọ́dà nǹkan mi máa ń kì yín ni, ṣùgbọ́n àwọn kan wà tẹ́ pé orí wọn ti fọ́ pátápátá. Ntara àtà bá sọ fún wọn, wọ́n máa ń gbé yẹ̀wò ju tọkọ wọn lọ. Sẹ́ni pé orí rẹ̀ ti dàrú? Àwọn ọkùnrin kan náà tí wà tẹ́ pé wọ́n ti sínwín, ó ti ya wèrè, ó ti sán lórí. Kò ìyàwó ò sí nlé, amẹ̀bọ wá bá ẹ, ọ wá ba ìyàwó rẹ jẹ́, ó lè fọ́ngi lórí kó lè dànù. Gbogbo ń tó wá sọ fún ọ lọ gbọ́, ọ wá fi ń hùwà síyàwó rẹ débi wípé ọ padà bá àjà, ó lé jáde, ẹ̀túká. Tàwa lọ́sọ̀ọ̀tì, ṣé amẹ̀bọ lọ́sọ̀ọ̀tì ni àbíwọ? Ńlá fi ní àgbọ̀dọ̀ bá gba àwọn amẹ̀bọ láàyè, àti ẹ̀fẹ́ pa wọ́n rẹ́ láyé. Ẹ ọdún tí wọ́n fẹ́ ká ṣe gan nu. Gbogbo ẹ̀yin obìnrin lápapọ̀, gbogbo ẹ̀yin ọkùnrin lápapọ̀, ìwé ẹ̀yin ọkọ àtìyàwó, òǹkàlùkù ọ̀rá sledgehammer, a máa ń wá wọn káàkiri. Ẹ má wulẹ̀ jẹ́ wọn tọ̀ wá wá. Àwa aláwọ̀ wọn káàkiri, á báyé wọn jẹ́. Tá a bá ti mú kan mọ́lẹ̀, tá a mú méjì mọ́lẹ̀, tá a mú mẹ́ta mọ́lẹ̀, tá a mú mẹ́rin mọ́lẹ̀, tá a mú márùn mọ́lẹ̀, tá a mú mẹ́fà mọ́lẹ̀, àwọn yòókù ọ̀họ́ wà lẹ́tẹ̀lẹ́ wọn ọ̀họ́. Wọn ò ní dúró, kò sẹ́ni tó fẹ́ kú, kò séyìí tí ó dúró nu wọn. Wọ́n ti bà ìdílé ọ̀pọ̀lọpọ̀ jẹ́, ìdílé olóríire. Wọ́n ti dà wọ́n rú. Wọ́n ti forí ọkọ lùyàwó, wọ́n ti fi tìyàwó lu ìyá ọkọ, wọ́n ti fi ti ọkọ lu bàbá ìyàwó. Gbogbo ẹ ti dàrú, ó ti fọ́fìtì, ó ti dojúrú. Gbogbo ń tọ́ dáa táwọn méjèèjì ṣe kalẹ̀, wọ́n ti fẹsẹ̀ dàrú. Wọ́n kọ́lé papọ̀, wọ́n ti talé, wọ́n pínwó lẹ́yọ, sówó ń kọ́lé mọ́. Wọ́n jọ ra mọ́tò tuntun, Jíìpù ńláńlá wọ́n jọ rà á papọ̀, wọ́n ti tà á lẹ́yọ, wọ́n ti pínwó sówó ń ra mọ́tò mọ́. Ọmọ tí wọ́n bí gan wọ́n ti fọ́n wọn dànù, wọn ò ráyè tọ́jú ọmọ mọ́. Ẹ̀rí nǹkan bẹ́ẹ̀ yẹn. Sáyé amẹ̀bọ̀ wa dá báyìí sọ ẹ ká gbà wọ́n láàyè. Ẹ̀yin náà ẹ jẹ́ ká rò ó, ẹ jẹ́ ká rò ó dáadáa gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó, ọkọ rere, ìyàwó rere, ẹ jẹ́ ká rò ó. Ẹni tí ó dájà kalẹ̀ tí gbogbo ìlú bá pé tí wọ́n ń parí ìjà tó bá ìlú jókòó lẹ̀, ìyàwó ò ní lè sokò amẹ̀bọ, ọkọ ò ní lè sokò amẹ̀bọ. Amẹ̀bọ sì ti dàrin àwọn méjèèjì rú. Gbogbo nǹkan rere tí wọ́n ṣe nílé ayé ó ti dàrú. Á sì bo amẹ̀bọ láṣìírí títí gbogbo sì fi bàjẹ́ tán. Sọ́wọ́ ẹ̀ka sànù rẹ̀ níbẹ̀. Amẹ̀bọ rógùn ṣe o, ogun ẹyọ kan ní amẹ̀bọ rí ṣe. Tẹ́nìkan bá wá ṣòfófó fún yẹn lábẹ́lẹ̀ tẹ́ bá gbà láàyè tí gbogbo nǹkan bá dàrú tán, ẹni tó ṣòfófó ni wọ́n sábà sọ ọ́. Ọkùnrin ò ní sọ, obìnrin ò ní sọ, wọ́n máa ń pọ́n lé ju ọkọ wọn lọ àtìyàwó wọn lọ. Ẹ̀rí nǹkan tó wà mẹ́ amẹ́bọ wọ́n lóògùn fa ògùn bẹ́ńbí sẹ́ẹ̀nì ẹ̀sẹ̀ amẹ́bọ. Wọ́n bá dànù lérú tán, wà láì ọkọ àtìyàwó tí wọ́n èlura wọn pa, wọn ò ní sọ ọkọ amẹ́bọ náà. Kó dọ̀rọ̀ station wọn ò ní sọ, kó dọ̀rọ̀ kóòtù wọn ò ní sọ. Wọ́n mọ̀ pé wọ́n ní táwa ni wọ́n ní ìhun gangan, wọ́n ní náà wọ́n máa wí. Wọ́n ní wọ́n ní ọkọ lùyàwó pa. Wọ́n ní ìyàwó gún ọkọ lọ́bẹ. Wọ́n ní gbogbo nǹkan rere tí wọ́n ṣe ń rere, wọ́n sì bà á jẹ́ tán pátá. Wọ́n sì dákọ̀ amẹ̀bọ, wọ́n ní náà wọ́n ń wí. Kì í pọ̀ kó dùn sí ń lọ bí oge. Masa Abbas Comedy TV, mo tún dé. You are welcome back to my channel. Can you see what the amẹ̀bọ has caused in the life of the couple now? Can you see it? Can you take your eyes to see? Yeah, the reality has come now. Do we need to consider amẹ̀bọ, a gossiper? Do we need to consider them in our life? No, we don't need to consider them. We have known the traces, the route they used to follow to come into the family now. Once you see the traces, and you can still think all this one I wrote them on my own head. You can think of another better, better, better road again they used to follow to enter the family. And you know the way to block them. You block them, paparapa, you block them finish. You block them finish, you drive them away. Give hammer for head. You born monkey. Who born monkey? Who born monkey? You give am hammer. Give am hammer. Police dem no go first. Government no go first. If amebo get chance enter government house, e go scatter everything. Amebo go scatter everywhere. That is why we need to tackle amebo very well. I will inform federal government now to tackle amebo very well. So kì í pọ̀ kó dùn, ẹ ṣe gan. Èyí tó tún ń bọ̀ lẹ́yìn eléyìí, ó máa lè kókó, ó máa lè kókó, á lè kókókó bí ojú ẹja. Ni mo fi ní ẹfọmọdórin tí ọkọ àtìyàwó ké tí wọ́n là. Ẹgbọ́n ọmọdé bọ̀ wọ́n létí, ẹgbọ́n màmá ẹfọmọdórin tiẹ̀ kó lè gbọ́ ohun tí mò ń sọ. Ẹfọmọdórin tiẹ̀ o kò lè gbọ́ ohun tí mò ń sọ. Ìyàwó tí ò bá gbọ́rọ̀, ẹgbẹ́ ọmọdé wo tiẹ̀ kó là. Ọkọ tó bá sọ pé tí òun ti di ẹgbẹ́ ọmọdé sí ẹnì kó fi sledgehammer sílẹ̀ ní òdì kejì gbà, ẹ jẹ́ kó wo tí àfọmọdé rò ó kétí ẹ̀ kó là. Àní ẹ̀fọmọdórin tí wọn kán lè gbọ́ ohun tí mò ń sọ. Ẹ̀fọmọdórin tiẹ̀ o kò lè gbọ́ ohun tí mò ń sọ. Amẹ̀bọ ò ráyé wá o, kò ráyé wá rà tọ́. Ẹ má jẹ́ ká ṣàánú fún amẹ̀bọ. Ẹ má jẹ́ ká gbà wọ́n láàyè. Ẹ má jẹ́ ká gbà wọ́n láàyè níbi iṣẹ́ wa. Ẹ má jẹ́ ká gbà wọ́n láàyè nínú ilé wa. Amẹ̀bọ ọ̀dà wọ́n dànù lérù. So kì í pọ̀ kó dùn sí ń lọ bí oge. Ẹ má wo gbótígbó tí mo gbé dání o. Ẹ má wo igbó yìí o. Ẹ mọ̀ wípé olórúkọ púpọ̀ lèmi, olórúkọ púpọ̀ ni mí. Ọmọ oríta tẹ bá pè ó lọ, rotten boy tẹ bá pè ó lọ, bẹ́ẹ̀ ni tẹ bá tún á pè lọ́kọ̀ aṣẹ́wó, oyè tó bẹ̀rẹ̀ jẹ́ nìyẹn. Ọkọ̀ aṣẹ́wó president, gbogbo obìnrin pátá lápapọ̀, èmi lọ kó lóṣó, ọkọ̀ aṣẹ́wó, ọkọ̀ nàbì, ọkọ̀ kọ́gi mọ́yà, ọkọ̀ ògùn ẹran, ọkọ̀ ndìrọ́ǹsì, ọkọ̀ wúkọ̀, wọ́n pọ̀ lọ rẹpẹtẹ. Ẹgbẹ́ tí bá wa rántí dá orúkọ yẹn, má bínú. Ọwọ́ mi rèé lókè fún gbogbo obìnrin. Èmi ò kọ́ obìnrin kéré o, mi ò kọ́ obìnrin kéré rárá. Tẹ má ṣe bí obìnrin ń sìn báyìí, ọmọ tó jẹ́ pé obìnrin ni màmá tèmi ló jẹ́, màmá mi ló jẹ́.
Lórí àwọn tó ti darúgbó tí ò ṣe lẹ́nu wọn mọ́, kò sárúgbó ń gànà máa ń sọ. Ọmọge sì ni mọ̀mọ́ wọ́n lẹ́lẹ̀ ní mọ̀mọ́ lọ́wọ́ daddy. Àní béyín bá tán lẹ́nu mummy, ẹ̀lẹ̀ ní lọ́dọ̀ bàbá ṣá. Béyín bá tán lẹ́nu mummy, ẹ̀lẹ̀ ní lọ́dọ̀ bàbá ṣá. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan, ṣe púpọ̀. Another one is still coming. Òmíì ń bọ̀ láìpẹ́ yìí tó tún le ju eléyìí lọ. Bẹ́ẹ̀ ni, Master Abbas Comedy TV lélẹ́yìí. Ẹ ṣé gan, ẹ tẹ subscribe fún mi. Ẹ̀ẹ̀kan náà subscribe, ẹ má yọ̀ ọ́ o. Ìwọ tó bá ti subscribe, ẹ subscribe. Ìwọ tó ti subscribe, tó ti tẹ notification bell, ó yá tẹ̀ ń sìn báyìí. Ó máa gbé aago 3 jáde tó wà lókè ní kó o tẹ̀. Bẹ́ẹ̀ ni, tí n bá ti gbé fíìmù jáde lọ́wọ́ kan, ìwọ làkọ́kọ́ tó máa rí. Ẹ ṣé gan, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Ẹ̀yin ọkùnrin náà, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín o. Ẹ ṣé gan, ẹ ṣé púpọ̀. Ẹ tún máa retí òmíì tó tún lè ju eléyìí lọ, tó lè kókóńkó, tó lè kókóńkó, kóńkó bí ojú ẹja. Mo ní ẹ tún máa retí òmíràn tó tún lè, tó lè kóńkó, kóńkó bí ojú ẹja. Mo ní ẹ tún máa retí òmíràn, àní tó tún lè, tó lè kóńkó, kóńkó bí ojú ẹ̀jẹ̀. Fọmọdórin tiẹ̀ kò lè gbọ́ ohun tí mò ń sọ. Ẹ̀gbọ́n mọ́dórin tiẹ̀ o, kò lè gbọ́ ohun tí mò ń sọ.